Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
شروانا جاء محمد
Sallallahu alayhi wa sallam.
بآياته الكبرى.
Àti lọ Ramadan lecture ní ọdún yìí, ẹ lè máa jẹ́ àríkọ́ṣe dáadáa.
وكسروك أبصارا. Rọ tó bẹ̀rẹ̀ rúkọ́ yẹn. Rasulun
Alájà mú ìbá èèyàn àkọ́bí.
minal mawla wa Adama lam yakun.
Alájà Àdìkẹ́, ẹ bá tọ́jú àǹtí Àmínà.
Rasulun minal mawla Jibrilu lam yakun.
Ẹ̀yin tẹ̀gbá. Alájì Fansi lágbọ́ Ọlọ́run, ajọ́ lọ àràfọ́ ọdún yìí ni lágbọ́ Ọlọ́run.
Minal mawla Israfilu lam yakun.
Àwọn ò lè fáyà, àwọn ò lè fa ẹnu.
Rasulun minal mawla Mikailu lam yakun.
Bẹ́ẹ̀ni.
ويبقى رسولا دائما ومؤازما.
Ẹ̀yin tó gudu.
Ìwọ náà sọ pé lálá láìlà àìlà.
Ẹ káàbọ̀.
Ẹ jẹ́ jọ wí. Lálá láìlà àìlà. Lálá láìlà àìlà.
Allah Allah la ilaha illallah.
Àbókí sọ pé Ọlọ́run mi.
Ìnákwárẹ́.
Ojú rẹ̀ Ọlọ́run mi. Àní mo wojú rẹ̀ á tóbi jù. Mo
Bàbá sọ̀rọ̀ irinṣẹ́. Irinṣẹ́ tásíkà kò dúró.
Ọlọ́run mi. Ọlọ́run ọba ilẹ̀ ti jáde.
Salamu alaikum, Salamu alaikum.
Láìláà o. Ẹ bá ń kọ́ mọ̀ ta ẹbí pẹ̀lú gbólóhùn síkìrì.
Ọmọ táyé ńlá, you are highly welcome.
Aláwọ̀ aláìlá.
Bọ́ọ̀ mi ọmọ táyé bí àwọn náà ga jù nílùú Èkó yìí.
Salamu láyé
Lagos State. You are highly welcome.
Salamu lè mú fúnra ní Samadi.
I welcome him, one of the great Islamic artists.
Bàbá wa ìmáàmù Ti RGFC pátápátá.
Alhaji Amina Taibi.
Bàbá wa ìmáàmù.
Yes.
Mo fẹ́lẹ́ yìí kí pé salamu láyé ya sanadi.
Ẹ kí wọ́n dáadáa.
Salamu lè mú fúnra ní Samadi.
Àbó òkè ṣe yẹn.
Salamu lè bẹ̀rù lè adi. Alẹ́ ìka marikasu.
Ọmọ táyé ń gbọ́, ọmọ táyé ń gbọ́, ọmọ táyé ń gbọ́, ọmọ táyé èyí.
Aláìlá ooo.
Mọ́mí ọmọ táyé ń bí èèyàn àdùkẹ́ 101. Èèyàn àdùkẹ́ 101. Èèyàn àmọ̀kẹ́ 101.
Ìmáàmù lè máa di ìjà.
A máa ṣe
Tàrà nùrẹ́ ní ìjà. Maulana Ṣẹ̀rá Ibrahim.
Ta ló ní kò pọ̀?
Mo fẹ́ kí alájà wa Àdùkẹ́ kí wọ́n jókòó. Ẹ tọ́lá òun dá tó já sí pé orí ìtẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá mú wọn tí wọ́n bá fi fẹ̀gbẹ́ lélẹ̀ títọ́ dé fún wọn náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń bẹ̀ tọ́lá òun dá sílé ayé yìí tó já sí pé wọ́n ń fàyà fani. Ìjọ tí wọ́n bá ṣí ẹ̀yà náà sókè títọ́ tọ́ fún wọn náà nìyẹn.
Wọ́n lọ́lẹ̀ inú ni.
Ọlọ́run àwa lè rìn, a lè lọ́wájú, a lè sùjúd, a lè gbórí sókè, a lè forí kanlẹ̀. Mímọ̀ ṣe wa kọ́, Ọlọ́run ọba ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Subhanallah walhamdulillah wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله.
Alásàlátù.
Allahu akbar. Allahu akbar.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله
ولا إله إلا الله. الله أكبر. الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Jọ̀wọ́ ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Sọ́ọ́rí bó ti yanu sókè tó ti pariwo Allahu Akbar. Ìwọ náà mọ ibi tọ́rọ̀ yẹn ti jáde lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kọ̀ wí náà ni. Jọ náwó rẹ sókè báyìí sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọba tó ń rí ẹ tó rí, ọba tó ń rí mi tí wọn náà rí. Jájọ wí lẹ́ẹ̀kan sí lábẹ́ ká tó wí ẹ̀yẹ kan yìí bàbá wa Fadilatu Sheikh Muhammad Ali Alimam fún gbogbo RGFC láti òkè dókè kí wọ́n bá fi útúbà lé orí àdúrà bẹ̀rẹ̀ yìí. Wọ́n á náwó ẹ̀ sókè bẹ́ẹ̀ mi náà ti ń wí sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ti wí lẹ́ẹ̀kan sí ní Allahu Akbar.
Allahu Akbar.
Jẹ́ kí ohun ẹ wá lọ sókè ju tẹ̀ntì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Kó mọ̀ bá ṣe ju tiẹ̀ pọ̀ jù kọ́ lọ́n ṣoore fún ẹ. Sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد.
Wọ́n náà máa dà níyà.
صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق، ناصر الحق بالحق، ناصر الحق بالحق، والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم.
Ilé àdùkẹ́ ń dùn. Gbogbo ọmọ àdùkẹ́
التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
Àmín.
وبركاته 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 وبركاته.
آمين. آمين.
السلام علينا وعلى عباد الله الصالحين. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Sallallahu alaihi wasallam.
Jọ̀wọ́ ẹ jẹ́ àjòkó akí bàbá wa ní Imam Òkè.
Akí wọn.
Ọlọ́run má ṣe jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Àdùkẹ́ Ọlábísí Gawat ni wọ́n wọ ọmọ yìí.
White musician.
Lásìkò tá à ń kí Ọlọ́run lọ́wọ́, olóríire ń wọlé, lẹ́nu ọ̀dùnú ń wọlé.
Alhaja Rukoya Gawat.
Sọ pé láàlá láìlà ìlà ńlá. Aláàlá láìlà ìlà ńlá.
Musician.
Aláàlá
The universal musician.
láìlà ńlá.
The quality musician.
Láìlà
All those possible musician. Alhaja Rukoya Aduke Olabisi Gawat. Son of the soil. I welcome in the great artist, my mentor, my role model, my sister, my mother,
أنت منى قلبي وغاية رغبتي.
Woman like a man.
وأنت أبو الناس يا سيدي.
Alhaja Rukoya Aduke Olabisi Gawat.
أيوة أنا كسرى.
Ojútáyé, I cite you.
ألدأك وأزرا.
Ojútáyé, mo kí yín.
بروز النبي.
NTA,
إن كسرى تككر لا لا إله
Ọlá kí bá a fi ṣẹlẹ̀ kẹ́hìndé aláṣẹ sí ti.
Ọlọ́run yìí kò ṣòro wí rárá, ìwọ náà jájọ igbóhùn sókè.
Bẹ́ẹ̀ bá délé.
Káfí pàdé Ọlábísí Àdùkẹ́ pé lálá láìlà ìlàlá.
Muhammad.
Aláàlá láìlà ìlàlá. Aláàlá láìlà ìlàlá.
Ojútáyé. Ojútólé.
Aláàlá láìlà ìlàlá.
Alhaji Taofik Ojútólé.
أيوة كسرى ألداك وأسرى.
Let's have our seat, please.
بروز النبي إن كسرى تككرا.
Bá a ṣe ń sọ Lárúbáwá láàmú sọ Ìgbò láàmú sọ Yorùbá.
أيوة كسرى.
A máa gbéra wa débẹ̀ lẹ́ni ni.
ألداك وأسرى.
A máa ìsá sí.
بروز النبي
Not any moment.
إن كسرى تككرا.
Bẹ́ẹ̀ni.
Mọ̀dákẹ́ jẹ́jọ́ gbóhùn sókè sọ pé lálẹ́ láìlà ìlàlá.
Alhaji àwọn
Fi bẹ̀ ọ́. A fi.
Lẹ́yìn àfi bẹ̀ ọ́, àfi ilẹ̀ àti òkè àfi bẹ̀ ọ́. Ọlọ́run o, àfi odò méjì tó ṣe pé wọ́n ń kọlura wọn tálùkùrẹ́ á ní sọ tí ò sí nílùú bòmí àti ìlú Nàìjíríà. Ọ̀nà ni omi iyọ̀ àtomi ẹ̀. Ọba wa ni wọ́n.
Olóko.
Wòlíì Ọlọ́run.
Wọ́n ti mú.
Allahu Akbar. Bàbá, ẹ má bínú, Aláàjì wa ààrẹ, ẹ má bínú, bàbá tó wọlé yìí àgùdọ̀ má kí wọn. Ẹni tí bá ń bẹ lókè èèyàn tẹ́ ẹ bá kí yóò fẹsẹ̀ táyé sólẹ̀ ni. Nítorí ọmọ mi ló jẹ́ ń kí wọn.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ ń wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bí wọ́n jọ kóra jọ sí ọlọ́mọdéjọ́ náà ó bàjẹ́.
Amina.
Ikú tó yáwọ́ ọlọ́mọ fi pa ẹnìkankan wọn mọ́.
Amina.
Wọlé Muhammad Rasulullah.
Muhammad sallallahu alayhi wa sallam.
Torí ikú ìsìn kò yẹ nìkan mọ́. Bẹ́ẹ̀ nìkan bá ti tàn láyé bá ti mọ̀ báyìí oṣù mélòó ọdún wí. Àwọn dàbẹ́ ni pé ń gbà wo ló jáde ná.
Àbí òwáyé rí ni.
Gbogbo yín pátá tẹ̀ ń bẹ káàkiri tẹ̀ ń máyé dunnú ẹ̀ ní kúkú òjijì mọ́.
Amina.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa rẹ Ọlọ́run o, a fi alukurihani tó tóbi a fi máa rasulu.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́ pé sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Jọba ẹ jẹ́ yòókù ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn àlùfáà wa pátá tó ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tí ń bẹ láyé àtàwọn tí ń bẹ láàyè wọn, Olúwa bá san wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àwa fi ọlá àti àwọn àgbàlagbà tó ti lọ yìí àtàwọn tí ń bẹ láàyè wọn, a fi kí Ọlọ́run lára gbogbo àwọn àfáà.
Allah.
Àfáà, ẹ ṣe sùúrù. Gbogbo àwọn àfáà wa ó bẹ̀ lórí chief missioner tí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run dání. Jọ̀mọ́, iṣẹ́ Ọlọ́run lẹ́gbẹ́ dání yìí. Ẹ rí i pé Alájà Àgàwá àti gbogbo ẹni ó bá dúró tì láyé ó gbé iṣẹ́ Ọlọ́run dání ni. Tàlájà yìí bó ṣe wà yìí, bó bá gbé kinní ọ̀kalẹ̀ pé ẹ dákun ẹ̀ràn lọ́wọ́, gbogbo ẹni ó bá kún lọ́wọ́ ló ṣiṣẹ́ Ọlọ́run. Ìjọ wọn ti ń bá ayé bọ̀, ẹ wọjọ́ orí wọn. Gbogbo oníkálukú kò sẹ́ni tí ó wojú ẹ̀ tí ò ní fẹ́ ṣàánú ẹ̀. Àfi ìka èèyàn, àfọ̀dájú èèyàn. Torí kò sẹ́ni tí ó ronú kan ọ̀rọ̀ rẹ̀ tí ò ní bá káàánú, tí ò ní bá pé Ọlọ́run mùsàbà mi ṣàánú ọmọ yìí. Torí ọ̀tá àná ò tí ì sùn. Kọ́lọ̀ ń bá agbélékè wọn.
Amina.
Ọ̀tá àná ò tí ì sùn o. Àfi kọ́lọ̀ ń bá a kó yọ.
Amina.
Òwe tí Yorùbá máa ń pa pé bí ọmọdé bá ṣe kinní kan á béèrè gúdú pa bàbá rẹ̀. Ọ̀nà dojúkọ Ọlọ́run níjọ́ rí mú láéláé.
Amina.
Inna kafaynaka al-mustashihin. Ọlọ́run máa kó yọ nínú ayé.
Àmín.
Àti ṣàdúrà fọlájà náà nìyẹn o.
Masha Allah.
Gbogbo ẹ̀yin tẹ wá dúró ti alájà, tẹ wá dá eléyìí kalẹ̀, èèyàn ní jẹ́ òde, àga àti àtẹ́ǹtì kọ́ ní jòde, èèyàn ní jẹ́ òde. Bẹ́ẹ̀ èèyàn bá lóun lówó tó bá ta tẹ́ǹtì kalẹ̀, ó sì pé rédíò àbí pelére síbẹ̀, ó wá lóhùn fẹ́yàn lórí àga, ẹ rí i pé ayé ò pé ní nǹkan míì fún. Èèyàn là ń pè lóde, kódà bí òtún àga tí òtún tẹ́ǹtì tẹ́rọ bá ti pọ̀ ńbẹ̀ olóṣòde. Ah, bàbá chief missioner àti gbogbo ẹ̀yin àfáà tẹ́ wà nínú fans club yìí, Ọlọ́run o, ọjọ́ ayé ṣebí mẹ́ta ni.
Ṣebí mẹ́ta ni.
Ọjọ́ ayé ṣebí mẹ́ta ni.
Ṣebí mẹ́ta ni.
Yesterday, today, tomorrow, gbogbo ọjọ́ kẹ́yìn máa ma nira.
Ọjọ́ ayé ṣebí mẹ́ta ni.
Ọjọ́ ayé ṣe.
Ẹ bá ń tẹ́wọ́ yín méjèèjì. Ayé dàmúsáyìlà mọ̀ yá dàmúsáyìlà mọ̀ dádìnnà ilayka yá dàmúsáyìlà. Alájì, ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ń fẹ́ o. Tọ́ba ní tọrọ fún yín pé kí lẹ̀ ń fẹ́ nísìnyí, pé kọ́lọ́ mọ́ pa yín nísìnyí láàmọ̀ tọrọ. Kọ́lọ́ mọ́ bàláfíà jẹ́ yín yà láàmọ̀ tọrọ. Kọ́lọ́ mọ́ jẹ kúkú òjijì láàmọ̀ tọrọ. Kọ́lọ́ mọ́ jẹ sìnrìn láyé láàmọ̀ tọrọ.
Àmín.
Nǹkan kan wà tí máa ń bọ́ oko èèyàn jẹ́ pé ìbá ti kó sínú ẹ̀ bá orúkọ rẹ̀ bàjẹ́ nìyẹn.
Allah.
Ọlọ́run o, àwọn tí máa ń sọ kórúkọ èèyàn bàjẹ́ láyé, Ọlọ́run tó ń bá ń sọ yín, orúkọ ni kó máa bàjẹ́ kí ti yín máa ga sí i.
Àmín.
Wàlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́rí ẹ bá mi ṣe àdúrà fún bàbá á kì Fatiha kan. Taba débi iyyaka na'budu á wà dúró.
Tàbá wa débẹ̀, sọ̀látùlì fàátì láàfi síbẹ̀, sọ̀látùlì fàátì láàfi síbẹ̀. A wà ké sọ̀látùlì fàátì ẹyọ kan níbi iyyaka na'budu, a tún máa ké. Ìta fi sọ pé sọ̀látùlì fàátì ni pé ànábì ní fàátì ò lè máa hùgùlíkà. Ọlá ànábì tí bàbá náà fi gbé kalẹ̀ síbẹ̀ láfi fi síbẹ̀. Ọlọ́run mọ́sẹ̀ wọlá gbogbo àwọn àgbàfà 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 tí wọ́n mà sí ní tí mò ń wí yìí. Bàbá wa bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ lọ́lọ́run ó mọ̀ sí fún yín.
Àmín.
Ọlá bisimilahi rahman rahim.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahman rahim.
Àmín.
Maliki yawmidin.
Àmín.
Iyyaka na'budu. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa.
Àmín.
Nasir al-haqi bil-haqqi wal hadi ila siratikal mustaqim.
Àmín.
Wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
Àmín.
Wa iyyaka nasta'in.
Àmín.
Ihdina siratal mustaqim.
Àmín.
Siratal ladhina an'amta alayhim.
Àmín.
Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Allahumma.
Àmín.
Alhaji Mutiu rẹ̀ asialuka ya kọ́dímù ya dahimu ya faridu ya wátìrì ya adu ya sọmọdu ya ayu ya kọyumu.
Àmín.
Ya sali jalali wal ikrami.
Àmín.
Fa in tawalla fa qul hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Amina.
Àmín.
Amina.
Àmín.
Amina ya Allah.
Àmín ya Allah.
Ẹ mọ̀ yí pé bí Ọlọ́run ti kẹ́ yín dé, ẹ gbọ́dọ̀ pẹ́ lóde mọ́.
Bẹ́ẹ̀ni.
Torí bí bá pẹ́ lóde, àwọn nǹkan máa fọ alájì, ẹ gbàgbé mi, alájì ẹlòmíì lè wá yín wá síbí. Bàbá wọ́n jókòó, bàbá ẹ mọ́ wọ́n jókòó. Àwọn alájì, Ọlọ́run ti ṣàánú wọn láyé, Ọlọ́run ti ṣàánú wọn láyé. Ojú tálíkà lẹ́tí lè máa tọrọ, ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ ti mọ̀ gbà nǹkan, ẹ ti mọ̀ ṣàánú wọn. Bàbá. Ọjọ́ ìgbẹ́dùn yìí lẹ máa dààmú. Olórí burúkú kò ní báyìí gbé. Olórí burúkú kò ní báyìí gbé. Àmì ẹ̀ka òótọ́ tẹ̀wé dàgbà. Ẹlẹ́sẹ̀ tí ó dà kò ní ọ̀dọ́. Ọlọ́run má pa yín kó tó pa yín. Sáà tí àpá pa yín kó tó pa yín. Má pa yín. Sáà tí ó dá lẹ́yìn mọ́lẹ̀. Sáà tí àpá kò lé ọ̀pẹ́ lọ́wọ́.
Ìsìlámù wọ́n tún wọlé.
Amina.
Àmín.
Amina.
Àmín.
Amina.
Ẹ̀ka mẹ́ta.
Alájì, ẹ mọ ohun tó jẹ́ ìṣàdúrà fún yín báyìí. Tó jẹ́ ìṣàdúrà fún yín ni pé wọ́n lẹ́ ti ń bẹ lẹ́yìn àwọn ti pẹ́.
Tipẹ́tipẹ́ látàyè kéré fí.
Egun ẹ̀yìn tí ò sì gbọdọ̀ ṣẹlẹ̀ jẹ́. Ẹni tí ò bá sì fẹ́ kí egun ẹ̀yìn ń ṣẹ́ àbí kó máa sọ ọ kó bẹ lọ́wọ́ sọ́lé lórí.
Confirm ni.
Èyí tàbí ṣàdúrà fún yín báyìí ni. Ó ṣe pé ní nìkan láàárín yín. Á bẹ̀ lọ́hùn, ṣùgbọ́n ìtẹ̀ ti ṣe é lẹ̀ olódì sáàbù àdúrà wájú yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run o, jádùá yóò máa gbẹ̀jú báyìí lọ o. Ọlá Muhammadu Rasulullah wala la hawla wala quwwata.
Illa billahi.
Gbogbo ẹ̀yin olóore.
Àkọ́bí Zubẹ̀rẹ̀.
Wọ́n ní àbí àwọn olóore rẹ́gbó ọpẹ́ lọ́wọ́ wọn àbí ẹ ti gbà á.
Orí ọpẹ́ la.
Orí ọpẹ́ ni.
Ọpẹ́ kìíní lélẹ́yìí. Ẹni tẹ́ ẹ̀sìn rán mi sí mo ti jẹ́ àbí.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ sì pọ̀ tá a dùn.
Ọlọ́run o, àfààní rẹ̀ àfi bẹ̀ ọ́. Gbogbo apápátá náà tá n bẹ́ ń bí náà, ọpẹ́ ìdùnnú ọlọ́mọ yẹ kó lọ́ọ̀ nìkọ̀ọ̀kan wa. Fáátì àkàfọwọ́ ìbọ́jú.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ ṣeun, àdúgbò ń ṣàwátì bàbá. Àmọ̀ rí yín bá.
Àmín.
Lábẹ́ bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Lábẹ́ bẹ́ẹ̀, akí ìkàlẹ̀ Alhaji Dr. Kẹ́hìndé.
Gbogbo IGFC
Òjì ara sọ̀kù. Akí ìkàlẹ̀ yín.
Tó bá mọ̀ pé IGFC
Alhaji Abdulrazak Salam. Òkí ìkàlẹ̀ bàbá.
Àti tàbẹ́kúta.
Bẹ́ẹ̀ mo kí bàbá wa aṣíwájú. Ẹ káàbọ̀ sáàrin wa.
Kó máa ti bẹ́ẹ̀.
Gbogbo IGFC pátá. Àti tèkó.
Àti Fègó.
Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ìbàdàn.
Ìbàdàn.
Katsina.
Katsina.
Olúwa ṣe.
Gbogbo IGFC lélẹ̀.
Ẹ jẹ́ ká lò ó ẹ̀.
Alhamdu lillah.
Rúkàyà tí àwọn transport lọ́pẹ̀ o.
Àwọn Ogun State, Rivers State. Alhaji wa Òṣòyẹmí.
Kúrúkẹrẹ kúrúkẹrẹ o, ó di ilé aláwo. Kúrúkẹrẹ kúrú.
Ọlábísí ni mọ́lẹ̀ o.
Ọjọ́ ìfẹ́ lóyìn lẹ máa dààmú. Olórí burúkú kò ní báyìí gbé. Olórí burúkú kò ní báyìí gbé. Àmì ẹ̀kọ́ òótọ́ tẹ̀wé dàgbà. Ẹlẹ́sẹ̀ tí ó dà kò ní ọ̀dọ̀. Ọlọ́run má pa yín kó tó pa yín. Sáà tí àmọ́ pa yín kó tó pa yín.
Lẹ́yìn ètò eléyìí, ká bọ́ sí ètò tó kàn.
Bàbá tí ó dá lẹ́yìn mọ́lẹ̀. Sáà tí àmọ́ kò lé ọpẹ́ lọ́wọ́.
Ògo Ìsìlámù wọ́n tún wọlé.
Amina.
Àmín.
Amina.
Àmín.
Amina.
Bàbá mẹ́ta.
Alájì, ẹ mọ ohun tó jẹ́ ìṣàdúrà fún yín báyìí. Ètò jẹ́ ìṣàdúrà fún yín ni wípé wọ́n lẹ́ ti ń bẹ lẹ́yìn àwọn ti pẹ́.
Tipẹ́tipẹ́ látàyè kéré fí.
Egun ẹ̀yìn tí ò sì gbọdọ̀ sẹ́lẹ̀ jẹ́. Ẹni tí ó bá sì fẹ́ ké egun ẹ̀yìn ń ṣẹ́ àbí kó máa sọ kó bẹ lọ́wọ́ sọ́lé lórí.
Confirm ni.
Ìyẹn tàbí ṣàdúrà fún yín báyìí ni. Ó ṣe pé ní nìkan la rí yín. Á bẹ lọ́hùn ṣùgbọ́n ìǹtẹ̀ ti ṣe é lẹ̀ olùdísáàbò àdúrà wájú yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run o, jádùá yóò máa gbẹ̀jù báyìí lọ o. Ọlá Muhammadu Rasulullah wala la hawla wala quwwata.
Illa billah.
Gbogbo ẹ̀yin olóore.
Àkọ́bí Zubẹ̀rẹ̀.
Wọ́n ní àbí? Àwọn olóore rẹ̀ kú ọpẹ́ lọ́wọ́ wọn àbí ẹ ti gbà á?
Orí ọpẹ́ la.
Orí ọpẹ́ ni.
Ọpẹ́ kìíní leléyìí. Ẹni tẹ́ ẹ̀sìn rán mi sí mo ti jẹ́ àbí?
Bẹ́ẹ̀ni, ọpẹ́ sì pọ̀ tá a dùn.
Ọlọ́run o, àfààní rẹ̀ àfi bẹ̀ ọ́. Gbogbo apápátá náà tá n bẹ́ ń bí náà ọpẹ́ ìdùnnú ọlọ́mọ yẹ kó lọ́ọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Fáátì àkàfọwọ́ ìbọ́jú.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ ṣeun àdúgbò ń ṣàwátì bàbá. Àmọ̀ rí yín bá.
Àmín.
Lábẹ́ bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Bàbá wa ni wọ́n.
Olóko.
Wòlíì Ọlọ́run.
Wọ́n ti wù.
Allahu Akbar. Bàbá ẹ má bínú, Aláàjì wa ààrẹ ẹ má bínú, bàbá tó wọlé yìí àgùdọ̀ má kí wọn. Ẹni tí bá ń bẹ lókè èèyàn tẹ́ ẹ̀ bá kí yóò fẹsẹ̀ táyé sólẹ̀ ni. Nítorí ọmọ mi ló jẹ́ ń kí wọn.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́n wọlé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bí wọ́n jọ kóra jọ sí ọlọ́mọdéjọ́ náà ó bàjẹ́.
Amina.
Ikú tó yáwọ́ ọlọ́mọ fi pa ẹnìkankan wọn mọ́.
Amina.
Wọlé Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Torí ikú sí kò yẹ nìkan mọ́. Bẹ́ẹ̀ nìkan bá ti tàn láyé bá ti mọ̀ báyìí oṣù mélòó ọdún bí. Àwọn dàbẹ́ ni pé ẹ̀ ń gbà wo ló jáde ná.
Àbí òwáyé rí ni.
Gbogbo yín pátá tẹ̀ ń bẹ káàkiri tẹ̀ ń máyé dunnú ẹ̀ ní kúkú òjijì mọ́.
Amina.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa rẹ Ọlọ́run o, a fi alukurihani tó tóbi a fi.
Alhamdulillahi. Rukayatu Ọlábísí. Ọmọ bàbá onínú rẹ̀. Alhamdulillahi. Àmúdá kẹsì. Táyé bá mo bá Ọlọ́run òní. Alhamdulillahi. Àmúdá kẹsì lọ. Táyé bá mo bá ra kan Ọlọ́run òní. Ìdí ọpẹ́ mi àkọ́kọ́ ní wípé mo wà láyé. Mo wà láyé, mo wà láyé, mi ò sí láyé ìnira.
Ramadan 2024. Agbára kọ́mọ pa ọ́. Ìmọ̀ mi kò débẹ̀ rárá. Òun rẹ̀ nínú láti ògùn rẹ̀ ló fi sọ pé kí n wà láyé. Àwọn kan tẹ́lẹ̀ jọ sùn tí wọn kò sí láyé. Téèyàn bá wà ronú jinlẹ̀, ó yẹ kó máa dúpẹ́. Sọ pé alẹ́ àǹdólì láyé, àmúdá kẹsì rọ̀. Bóyá bá mo bá ara kan, bọ́lá òun dúpẹ́. Ọ̀sídá aṣíwájú. The president. Abẹ́kẹ́ bàbá kékeré, bàbá kékeré kò. Ìgbọ́dọ̀ mi, ìlànà ilé bàbá tó bí ọlọ́mọ tẹ́lẹ̀ bí màá gbọ́. Ìyá ológun ẹmu lògùn lá, ọmọ ńlá máa ń fi o.
Ẹkún o.
Táyọ̀ bí ọmọ ńlá máa ń fi o.
Ẹkún o.
Ọmọ ẹkùn ọmọ ẹ̀kọ́.
Ẹkún o.
Ọmọ ẹkùn ọmọ ẹ̀kọ́.
Ẹkún o.
Tábí ìmọ̀lẹ̀ Adúkẹ́, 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 Adúkẹ́. Adúkẹ́ tó hàmù tó jẹ́ pé. Aládùkẹ́ tó hàmù tó jẹ́ pé. Ọmọ bàbá onínú rẹ̀ bàbá ní. Adúkẹ́ tó hàmù tó jẹ́ pé. Aládùkẹ́ Rùkáyàtù lọ́bí.
Sórí ìjòkó ẹ máa jó lọ, nígbà sórí ìjòkó ẹ máa jó lọ.
Ó dùn mí pé mi máa bá ṣe gbóhùn sókè rárá o.
Bíbẹ̀ sí gbogbo tótó. Yé ọ̀tá ṣẹlẹ̀ tó nìyẹn ní ọ̀dà ìyá. Ọ̀tá ṣẹlẹ̀ tó nìyẹn ní ọ̀dà ìyá. Ọ̀tá ṣẹlẹ̀ tó nìyẹn ní ọ̀dà ìyá. Ọ̀dà náà orí president tèmi success, tèmi success, tèmi success ọlọ́run bá. Aṣíwájú ni mo máa pè é.
Bí ti fún mi 50,000. Ọ̀rẹ́ mi ni bàdí mi ni ìjìnlẹ̀ mi ni ọmọ táìbí àmì iná tó mi. Owó mi yìí ó kù wàsó lórí kó yọ dání. Owó mi kù 50,000. Nínú ilé àdùgbẹ̀rúkà àti ẹ jókòó. Ìbílẹ̀ máa ti ṣílu, ẹ jókòó, ẹ má dara yín láàmú. Ẹ yé ṣe wàhálà, ẹ̀yin àfọ, ẹ ń dààmú, ẹ jókòó. Ẹ jẹ́ ká gbowó fún yín kọ́ ẹ mọ ìyàfọ́ ni. Àwọn aago à ń jókòó àṣàrù láàárọ̀ látàlẹ́ mọ́jú, ẹ̀yin wo wá ká má sọ èyí lẹ́yìn ṣiṣẹ́ yẹn. Èló lélẹ̀ èló 100,000 ti pé, ẹ lọ wá 20 sí owó àwọn mission. Ẹ lè gbọ́ tó mi, lọ wá 20 sí, so ẹ lọ 100,000 máa kó ẹ kó dání. Ṣáà pé wọ́n kọ́ ya kíní kan o, àwọn ọba tó ẹ wò pé gbọ́ tó mi owó mọ̀sídàrè bàbá bàbá àgbà tó dé mọ̀sídà ó ṣe wáàsí, ó wá ka kéwú, ó ní the month of Ramadan. Nígbà tó kéwú tán, ó wá sọ English, ó ní month of Rama, month of Rilima, month of Magifira. Ó wá ka gbogbo ẹnu mi wá ń dùn. Àṣé mo ráyé wá rúkà àyàtú láàárín ọpẹ́ làdún. Bóyá ìwọ náà lọ sọ̀rọ̀ àlùbáríkà. So bó ṣe rí nìyẹn àti bàdíà 500,000 ni mo fẹ́ gbà, ó sì lérò káyà sí láàárín sí.
Gbogbo ẹ̀yin tẹ mówó débi. Àbùdí ni tó ní òkun o. Àbùdí ni tọ̀sà. Àpò yóò ní pẹ́ fowó. Fún wọn láwọn ọmọdún mi. Ẹ ṣé mo dúpẹ́, ìbànújẹ́ ò ní kàn yín.
Yeah, where your money?
Ó yá Fauzia. Ó yá máa bọ̀. Bàbá wa yá Sàtà. Ọmọ mi náà túrè. Ọmọ mi ni Rúkàyà tó láàbí sí. Owó tó wá pa yẹn mọ́ á ní kó lọ yọ 5,000 bẹ́ẹ̀. Ó fẹ́ fi ràlùbáríkà ni. Ibrahim, where is Ibrahim? Nǹkan tá a fẹ́ ṣe náà là ń ṣe yìí. Àwọn fans club dọ́gba 100,000. Bàbá yá Sàtà máa lọ bẹ́ẹ̀, ó máa ṣàdúrà fíìmù àtàwọn olólùfẹ́ mi. A máa máa lọ́lé. 100,000 yóò bá pé ẹ̀ ń ṣe fíìmù. Àdùnkẹ́ o. Àfọlábí Ibrahim mi ò máa bọ̀. Olówó orí mi, ìfẹ́ mi. Ìfẹ́ àkọ́kọ́ tí mo ní. Àfọlábí. Ó yá wá lọ́kọ̀ fún bàbá ọyá Sàtáù. Lọ́kọ̀ fún ọ fún ààrẹ. Kọ́bẹ̀ tọrọ àlùbáríkà kó lọ fún yá Sàtáù mi. Àfọlábí. Màsídàdà. Bàbá wa Sheikh Kabiru. Èèyàn ya Padis. Àwọn náà tún fún mi ní 10,000 owó ya Sàtáù. Ẹgbà. Where's your own money? Fauzia. Ẹni òkun mi yìí. Lọ́dún tí mo ti ń bẹ̀wẹ̀ Rúkàyà tó láàbí sí. Tọdún yìí yàtọ̀. Àwọn ọlọ́lọ́hún ṣí sílẹ̀. Òun yìí pọ̀ níṣẹ́ ló ń gbẹ gbogbo ara. Tí ò bá ń ṣèmi ni mò ń ṣe Ramadan lecture wà láì mi ní jáde lémi. Bàbá ayé pátá. Mọ̀lánà ṣéwù láti mi o. Ẹ ò ní dáwọ́ àti tọ́ ọmọ tọmọ. Ẹ ṣe gbogbo ògbà. Ẹ ṣe gbogbo àsìkò. Ẹ ti pọ̀ wá pọ̀, ó ti pẹ́, kò ń ṣe ni. Nígbà tí gbogbo èèyàn tó mọ̀ tó pamọ́. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ yá sàkà rẹ̀ tí mi máa máa wò bí ẹni tí mi mọ̀ rí. Àjọ wà gan o nínú ilé tó pamọ́ tó mọ̀ sáwọn èèyàn. Nígbà tó wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wa. Ẹ̀ ṣé mo wá wà nínú àṣọ náà ọmọ yálà sí. Ọmọ yásàtà yásàtà láti gbà ó. Nígbà tí yásàtà ò fúnra ara wọn ò tí mọ tó fẹ́ jẹ́nu ayé. Kò yí ẹ, ó dàrú. Wàá padà mọ̀ létà. Ẹ̀yin dà. Ẹ̀yà mi lélẹ̀ ilé yásàtà ò ní. Ègèdè àwòrán. Ṣé mo lè kọjá bí? Òkè Àlàó sọ̀rọ̀ Àlàó nìyẹn. Àlàmú mo fẹ́ ní Àlàó di méjì ẹ̀ ewé lè wúwá bà. Mo sì mọ̀ pé jìkan jìkan lẹ́yìn méjèèjì. Àwa mọ gbogbo ẹ wá fi ń fi kágbára wọn, èmi náà mo tó bẹ̀. Àlàó rè, Àlàmú rè, ọ̀lànà ṣe ó ga ní ìwé o. Ọlọ́rọ̀ mi ló ń wò yẹn. Ìfẹ́ mi ni, pàdé mi ni, ọ̀rẹ́ mi ni, ìjìnlẹ̀ mi ni. Ìwọ máa lọ wádìí gbogbo ẹ̀, tó bá yá ajá síta wá yí ẹ. Torí gbogbo àwọn tó wà níbí, àwọn olólùfẹ́ mi ni wọ́n. Tó bá ti léèyàn lóde mi, lọ wádìí ẹ̀, àwọn ọdún èmi ń parọ́ àtà àwọn àjọ wà náà ni. Assignment ni lọ gbọ́gbọ́. Àbẹ̀lẹ̀ tún fẹ́ ṣe.
Márùn àgbáyé.
Àwùjalè.
Ọdún yìí náà ti rí bẹ́ẹ̀. Gbogbo wa já lọ.
Ẹ máa lọ ẹyọ owó yín dà.
Gbogbo wa.
Ó ti dà wọ́n láàmú dáadáa, wọ́n lè fún wọn jọ mímí mọ́ bí sí mi. Ó yá bàbá mi sọ́nà dà. Yá sàtà rẹ̀ jókòó, ẹ má ṣe wàhálà àdúrà ní ṣe. Ó yá yá. Mísọ́nà dà.
Náà.
Ẹ bá mú máìkì ẹ lẹ̀ wájú báyìí. Ok, ẹ ní sùúrù yá, ẹ ní sùúrù yá sàtà.
Sí nǹkan kan tí a tún fẹ́ sọ tí èyí tí ó ṣẹlẹ̀ ó tó ọpẹ́, ó sì dédé ọpẹ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan ní ìláwí kíní pọ̀ púpọ̀, ó sọ wá jẹ́ pé obìnrin ẹ̀tọ́ máa ń tẹ̀lé. Ó ní ẹ̀rí magnet agbérin, tí a bá ju agbérin magnet sínú yẹ̀pẹ̀, kò lè gbé pépà o, ìrìn ẹgbẹ́ ẹ̀ ló máa wá, tí ò bá rírin kò ní gbé kankan. Alájà Rúkà tí ẹ̀yin wò kóbìnrin, ọkùnrin ni, àrífàní àfáà gidi ni, ó pé kò fẹ́ yé. Ọlọ́run dákun má jẹ́ kẹ́ ẹ máa padà sí aburú. Ọlá Muhammadu Rasulullah. Bàbá wa oníwàásí àgbáyé mọ̀lánà sí oyè sítá. Ẹ dákun, ẹ bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn kan máa ń pòwe kan, wọ́n á ní gèlè òdùn bí ká máa wé, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á ní ká máa wé, ibi tá a parí ẹ̀ sínú kò wá parí síbẹ̀. Ká máa wé ni kò dàbí, á ní kò dàbí kó yẹ ni, kó yẹ ni kò wá dàbí ká rẹ ni sọ fún ni. Tí òyà sàtàrù ṣe wá sí subhana rabbika.
Rọ́bìlì ìdájọ́. Ee, àfà àfà, mo sọ fún yín pé lè wà. Ó kè mí dáná sí, mi dáná sí. Ẹ relax, àwọn egbò yín ni. Wọ́n lọ lé fáwọlẹ̀ alámi, ẹ̀yin lè máa kólẹ̀. À ń lọ lé bàbá wa lálàó. Ọmọ bá wa ṣàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ pẹ̀lẹ́, má bínú. Àgbáyé ọmọ ńlá ti sọ̀rọ̀ torí àyè tájọ́ ń tò òun náà ni.
Fáró àgbà.
Ah, ah. Àwọn làkà máa rè é. Ah, ah, my governor, mi ríran dáadáa. Ó dàbí ìgbà tí mo dé bí látẹ́gùn bí tún fẹ́ sí mi. Mo tún padà ríran lákàsílẹ̀. Ẹ máa ṣe ẹkú dìde. Bàbá wa Fáwọlẹ̀ Álàmì, Àlàó àgbáyé, ẹ bá wa ṣàdúrà ní Yorùbá tó máa yé wa. Èkó níbí o.
Èkó ló ń pè bí.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá ọ̀nà ọ̀dọ́ yín yẹn ń kọ́. Bàbá wa lásàtà rẹ̀ bá a sọ fún wọn. Àmì ò rí Yorùbá wọn tú. Kò dẹ̀ lè yá àwọn fáǹsì mi náà. Tó yé wa tó wá pọ̀ bí iná àti iná, kẹ bá wa ṣe, kẹ wá mú máìkì fún ọ̀rẹ́ yín, ìyẹn ló gba yìí.
أنا ابن خير الأدب أقرأ دوما كتبي إن رمت كل.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.